Ẹ wo, ẹ má tiẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ́ńjìn. Ṣẹ́rí, wàhálà mọ́tò ìkan ti fẹ́ máa pọ̀jù fún mi. Bóyá kẹ́ bá mi wá báyà fún kẹta.
Ó better, mo tiẹ̀ jẹ́rìí ẹ, ṣé àrùn ojú ni?
Ẹ̀mí ìlú lè gbèsè lọ.
Júmi, bádánwò kékeré bá ti dé báyàn, ẹ máa ti rò wípé ó ti pín síbẹ̀ nìyẹn.
Ah, mi lè mú mọ́ra látàárọ̀. Mo ní láti sáré wá síbẹ̀ kí n sáré wá ṣe quickie. Ah, máa ń gbádùn ẹ̀ gidi gan ni. O fẹ́ gbọ́ nǹkan, o máa ń knock me down completely. O fẹ́ gbọ́, ìwọ nìkan ló mojú rẹ̀. O máa ń go straight to the point ni.
The reason why is you were busy frolicking with a woman when you're supposed to defend our proposal. That's why. Olórí burúkú ọ̀dẹ̀ ni ẹ́. Ṣé wọ́n ti gbé mọ́tò tó ní kọ́mọ yẹn máa gbé lọ? Olùdólápọ̀ fẹ́ bẹ́ẹ̀ ta tí wàá fi rówó.
Kachi, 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 kachi. Ojo Zondi.
Ta ló lè?
Bíjì ọ̀rẹ́ kọ́lé ni.
Wọ́n tún ti débẹ̀ yẹn náà.
Àwọn débẹ̀, wọ́n mark register.
Àmọ́ tó ṣé òun àti ẹ̀gbọ́n ẹ̀ ṣọ́ ń fẹ́ra wọn ni?
Màmí, ẹ má torí pé ọ̀dà yẹn fún èmi àti ń lówó ń sìn. Wọ́n nípa ẹ̀yìn yẹn wá mí pé wọ́n ti ń fẹ́ra, wọn ò fẹ́ra o.
Mo kí ló ṣe? Ó lọ lápá àbúrò lẹ́sà tó fọ́ lójú. Orí pé lórí burúkú ni wọ́n ọmọkùnrin. Ok, dúró, àwọn necklace ẹ̀dá, and chain, everything, jewelry ẹ̀, where are they?
Ọkùnrin ni ẹni ó ṣe lè wá ní mọ́tò.
Nǹkan tó fẹ́ bẹ́ẹ̀ bọ́ọ̀n ló kó sínú mọ́tò ní kọ́mọ yẹn máa gbé lọ. Ǹjẹ́ ó sọ fún pé nǹkan wà ní mọ́tò?